Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn ní yàjóyàjó ló dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ oníròyìn ayọ̀. Ṣáájú, kókó inú ìròyìn. Àfi bí ọ̀wọ̀ àrà òjò tí ò ṣe dá dúró ní bí arọ́ ṣe dìde tó rìn, tí afọ́jú ríran, tí amúkùn fò fáyọ̀. Àtúpalẹ̀ rẹ̀ rèé láti ẹnu ikọ̀ oníròyìn wa.
Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń tàn kalẹ̀ káàkiri pẹ̀lú ìwàásù ìgbàlà, ìròyìn ayọ̀, ẹ̀rí ìtúsílẹ̀ àti ìdáǹdè fún gbogbo ènìyàn.
Mo ní ọgbẹ́ ẹnu fún odidi 24 years. Mo ti lo ọ̀pọ̀lọpọ̀ hospital. Mo wá pinnu wípé nípasẹ̀ GCK, gbogbo àpọ́lọ́run máa ṣe tèmi nínú rẹ̀. Ọlọ́run fọwọ́ kàn mí, bàbá mi nínú Olúwa dárúkọ àìsàn mi. Mo fi gbàgbọ́ gbà á, Ọlọ́run sì wò mí sàn pátápátá. Láti ìgbà náà mi ò gbúrò ẹ̀, mo ti lé ní ọdún kan. Praise the Lord.
Agbára yìí náà ni ó tú jáde níbi ìsọjí kárí ayé èyí tí ń bọ̀.
Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ti oṣù karùn-ún yóò wáyé ní pápá ìṣeré àárín gbùngbùn tó wà ní Baganda, ìlú Douala, orílẹ̀-èdè Cameroon, bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 23 títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2024 tí a wà yìí, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ àti ní aago 8 òwúrọ̀ ní ọjọ́ ìsinmi. Olùgbàlejò pàtàkì fún ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, ìríjú Olódùmarè, Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ṣetán láti fi àdúrà akin fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ fún ìbùkún àrà ọ̀tọ̀ lórí gbogbo olùkópa. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn òṣìṣẹ́ inú ìjọ pátápátá yóò ní àkókò pàtàkì pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì níbi tí wọ́n ó ti máa gba agbára fún ìsọdọ̀tun. Bákan náà, àwọn ọmọ wẹ́wẹ́, ọmọ iléèwé, ọ̀dọ́langba àti àwọn àgùnbánirọ̀ yóò ní àkókò pàtàkì níbi tí wọ́n ó ti máa gba ìrónilágbára láti ṣe àṣeyọrí nínú gbogbo ìdáwọ́lé wọn. Bí ìsọjí yìí bá ṣe ń lọ láti orílẹ̀-èdè Douala ni yóò máa jáde sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára gbogbo àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé. Ó ti gbọ́, Ọlọ́run bákan náà ní lánàá, lónìí àti títí ayé, agbára rẹ̀ kò yí padà.